Ṣé ọ̀rọ̀ tí dókítà ń sọ lórí mọ́bàrí òun, ọ̀rọ̀ tí yẹn máa ń sọ nílùú kan tálàáfíà fi jọba nù? Nígbà tí dókítà fẹ́ ṣe kútúbà, ọpẹ́ yìí kútúbà yín náà ẹ̀rí kútúbà gidi ṣe. Mo máa ń wú àwọn tí wọ́n ṣe ah ah àfa yẹn the best alfa, orí yín ò pé. Ẹ mọ̀ túmọ̀ tí wọ́n sọ pé èèyàn ń ṣe wáàsí, èèyàn ń sọ̀rọ̀ Ọlọ́run, èèyàn ń ṣe kútúbà àpáàtì ọ̀rọ̀ Ọlọ́run kútúbà, ẹ mọ̀ túmọ̀ tó ń pè kútúbà. Ṣé gbogbo etí wòrowòro tí wọ́n ń wù náà lèèyàn ń ṣe kútúbà? Ẹ wá jáde, ẹ wá ń dráàgì àwọn kan wípé àwọn Kírísítíẹ́nì, èèyàn kan náà wọ́n pín mùsùlùmí Ògbómọ̀ṣọ́ sí méjì. Ọ̀nà wo ni wọ́n ti tí Kírísítíẹ́nì ti pín mùsùlùmí Ògbómọ̀ṣọ́ sí méjì? Ẹ̀ ń dráàgì àwọn Kírísítíẹ́nì nísìn. Táwọn náà bá wá jáde tí wọ́n ń sọ̀rọ̀, ẹ mọ̀ wá ní ẹ kíní kankankan, ẹ mọ̀ wá ẹ ń kálukú wá jáde, àtẹni tí ò mọ, àtẹni tí ò rí, àtẹni tí já sí pé yóò rò tọrọ ńlẹ̀ tó yẹ pé self interest ní bá yín jà. Gbogbo wa la sì ti mọ tẹ́ni dókítà ń bá wí. Dókítà, ẹ mọ̀ jọ́ lọ́mọ jẹ tẹ́. Ṣùgbọ́n mo rí i pé fídíò yẹn gbà tí mo wo, frustration ni dókítà fi ń sọ̀rọ̀. Ẹ ìmáàmù alápásápá bó lẹ ti pè sìgìdì ní wọ́n ní àbí bó wọ́n ti máa ń pe kíní kan, wọ́n lé sìgìdì lọ sódò lọ tẹ́ àbí nǹkan. Ẹ wá ń dírágì lọ́nláìn pé àwọn kan fẹ́ bá àwọn owó ló ń ba mùsùlùmí Ògbómọ̀ṣọ́ jẹ́. Ọ̀rọ̀ tí ó bá dá wàhálà lẹ̀ mọ̀jà sọ. Nígbà tẹ́ ń drag àwọn Christian nísìn, ọ̀nà wo ni Christian fi fẹ́ ba gbogbo ẹ̀ jẹ́? Àwa mùsùlùmí ni wàhálà fúnra wa, so Christian kankan ò bá wa láàmú jẹ́. Ṣé Christian ń direct wa fún Islam ni? Christian ló ń dá wa, Christian ló ń direct wa. Àwọn Christian ni wọ́n yin àwẹ̀ fún wa. Àwọn Christian ni wọ́n lọ tulẹ̀ yídì fún wa. Torí wèrè kan jáde ń sin ní ẹ ṣé mi ní èmi jẹ́ Christian ni? Àwọn tí ò ní ọpọlọ náà nù, ẹ imagine. So nígbà tí wọ́n ti jẹ́ Christian nísìn, ọ̀rọ̀ tí mọ̀mú sọ yẹn ká dákẹ́. Ṣé ká wá ká má clear àrífà ara wa? So ẹ̀yin expect Christian kan jáde kó wá debunk ọ̀rọ̀ yẹn àbí? Báwo ni máa jáde? Nígbà wo ni ọ̀rọ̀ jẹ ẹ̀sìn ò ní ṣẹlẹ̀? Èèyàn ń try àti máa create ìjà ẹ̀sìn. À ń try àti jẹ́ ká máa yànnà náà ọ̀rọ̀ yẹn, ká ayọ̀ nẹ̀ pé kò rí báwọn. Àwọn mùsùlùmí ni à ń bára wa jà, àwa la kọ̀yìn síra wa l'Ógbómọ̀ṣọ́, Christian kankan kọ́. Ṣé àwọn Christian ni àwọn Christian làwọn ilé ayé lára tí wọ́n sọ pé mọ̀mọ́ ìsọmọ lórí àwọn Christian ni wọ́n? Torí ẹ̀ ń tẹ́ bá sọ̀rọ̀, ẹ máa ronú, ẹ máa tẹ́ sọ. Bẹ́ẹ̀ yẹn bá nísìnyí mo bẹ̀rẹ̀ láìpẹ́ òsìn, kò tí ì pèsè ẹjú méjì ní tí sọ̀rọ̀ ibì kan. Ẹ wo eléyìí ní Abdulsamad Adeyi ní ìsìn, ẹ rí pé tó sáré sọ, ẹ ti mọ̀ pé self interest ní tinú yín lẹ̀ ń ṣe, ẹ ń kí ń ronú. Mọ̀mọ́ wa ń kó táyà Kùránì afálátà kìlú náà. Àmọ́ inú mi dùn pé mọ̀mọ́ náà kó rẹ̀ nípa àwọn ọ̀dọ́ lọ́pọlọ ni, everybody ọ̀dọ́ nílàákàyè. Tí ò bá rí bẹ́ẹ̀ ni, ṣé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń dá wàhálà l'Ógbómọ̀ṣọ́? Kí ló kan Kìrìsìtẹ́nì? Àwọn ilá tí wọ́n bá yín pàdé sọmọnulé àwọn, ṣé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì ni? Àbá mùsùlùmí tí wọ́n láwọn ò ní bá yín láyé, àwọn ò lè kírun lẹ́yìn yín. Ẹ́ tí wọ́n láwọn ò ní kírun lẹ́yìn yín, ṣé wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì? Àwọn ìfẹ́ pè wọlé, á ẹ kí n arrange fún calling number ńgbà yẹn. Ẹ fẹ́ pè wọlé tó bá ṣeé ṣe, ẹ kí n arrange fún calling number. Mo fẹ́ kí láìfù yìí kó pẹ́, kó pẹ́ ni. Ẹ kí n arrange fún calling number. Mr. Bukola Sunday ẹ ṣe sùúrù. Ẹ kí n arrange fún calling number. Mi n plan ẹ̀ tẹ́lẹ̀, but let me arrange for it. So ṣé ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ ẹni tó ní làákàyè ọba ń sọ̀rọ̀ ń sìn ẹ̀yin yẹn, àwọn ẹlòmíì ò ní ronú, ẹ mọ̀ wí wóróworó. I'm not here to drag anybody, ṣùgbọ́n ìmáàmù, Kìrìsìtẹ́nì kankan ò dà wá láàmú l'Ógbómọ̀ṣọ́. Àwa là ń dara wa láàmú, àwa ní ìṣòro ara wa. Kò dẹ̀ sí ìṣòro kankan kankan l'Ógbómọ̀ṣọ́ yìí tó ju pé ẹ̀yin gẹ́gẹ́ ní ìṣòro, ẹ̀yin gẹ́gẹ́ ní ìṣòro wa, torí pé ẹ̀yin ni wọ́n ń drag pé kì í sọmọlé àwọn.
Lẹ́ẹ̀dẹ̀ rí evidence mú wáyé, ẹ̀yin kan lẹ̀ ń gbà wọn lọ kóòtù. So kí wàá ní Kìrìsìtẹ́nì ṣe? Kìrìsìtẹ́nì, àwọn Kìrìsìtẹ́nì, ẹ dákun, Kìrìsìtẹ́nì kan tó ti gbé mùsùlùmí kan lọ kóòtù. Àwọn mùsùlùmí kan yarí ibi wọn ní àwọn lè kírun lẹ́yìn ọmọ àlè. Kílẹ̀ expect? Wọ́n lè lọ tulẹ̀ fúnra wọn bí? Ṣé ọba ló tulẹ̀ fún wọn ni? Ṣé Kìrìsìtẹ́nì ló tulẹ̀ fún wọn ni? Kí ló dé tẹ̀ ń gan tẹ̀lé àyàtẹ kéwòn gan yẹn gangan ló wúlò fún ẹ? Pípé àtàmúrúnà nasa bílíbíwì wọ́n tàn sáwọn anfusakum wa antum tatluna kitaba fala ta'qilun. Àyàtẹ kéwòn yẹn ló wúlò fún. Ìmáàmù ń ṣe truth o, kò sọ truth o. Kìrìsìtẹ́nì kankan kọ́ ló dá wa lálẹ́ ní tèmi fẹ́ háyọ̀ nìyẹn. Truth wo ló wà ń bẹ̀? Kìrìsìtẹ́nì wo? Ok, wọn àti ìdákọ̀ kìrìsìtẹ́nì yẹn, wọn ìdákọ̀ kìrìsìtẹ́nì yẹn. Kí wọ́n mọ̀ ọ́ dákọ̀ kìrìsìtẹ́nì tí ń da ìlú rú, káwá mọ̀ bóyá lóòótọ́ ni, ká fèsì ẹni yẹn, á wàá sọ ọ̀nà tí kìrìsìtẹ́nì yẹn fi ń pín mùsùlùmí. So kí mọ̀mọ́ sọ kìrìsìtẹ́nì tí ń pín ìlú tó pín mùsùlùmí sí méjì, kí wọ́n wá fún wa ní evidence tí ó jẹ́ pé kìrìsìtẹ́nì yẹn ló ń fún wa ló ń pín ìsìlámù sí méjì. Káà náà wá ṣàlàyé, ká ṣàlàyé rẹ̀, ká sọ tá a mọ̀ ń pa rẹ̀. Mùsùlùmí náà ní dírágì mùsùlùmí nípa wípé lábájá yìí sọmọnú ilé wa. Gbogbo ẹjọ́ tí kì í tẹ́ tí kábíyèsí sì dá yín, kò sí kankan ní tẹ́ ẹ ṣe kínni tẹ́ ẹ tí kò sí kankan, kò sí kankan tẹ́ ẹ ti mú ṣe ń bẹ̀ sókí wá ní. Kábíyèsí ò sì ní kẹ́ ẹ ti mọ́ọ̀sì kìí ṣe ti ní sókí wọn wàhálà. Ṣé kábíyèsí kẹ́ mọ́ kírun mọ́ ni? Ṣé kábíyèsí ń bá yín kírun? Tí kábíyèsí tèmi wọ́n nìyẹn. Tí mo bóyá bí kábíyèsí ẹ̀sìn wá dá sọ̀rọ̀ yẹn, wọ́n dá sí ọ̀rọ̀ kábíyèsí tó dá sọ̀rọ̀, òun rẹ̀ mọ́ kírun mọ́. Kábíyèsí ò mọ bẹ́ẹ̀ tí ń kírun, kábíyèsí ò mọ kankan, ẹ̀yin lẹ́yìn lẹ́yìn kẹjọ lọ bá wọn. Ọ̀rọ̀ tẹ́ sì ń rò náà ni bàbá yẹn ń sọ̀rọ̀ lé lórí. So ẹ bá wa sọ kírísítẹ́nì tí wọ́n ń da ìlú, tí ń da Islam, ẹ bá wa sọ, àwa fẹ́ mọ̀. Tí ẹ bá ti bá wa sọ, àwọ̀ ràn yín lọ́wọ́. Àmọ́ fẹ́ kẹ́ ẹ tiẹ̀ sọ fáyé náà. Torí ìgbà tí mo ń wo fídíò yẹn, frustration wà lára ìmáàmù gan o. Frustration ni o. Frustration ni bàbá yẹn fi ń sọ̀rọ̀. Frustration. Ẹ wo ariwo tí mo ń parí mú bàrí. Bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ńjọ́ kìíní àná nìyẹn táwọn ayé ò rí yín. Wọ́n sì ń rí yín tí wọ́n lè sọ kẹ́límọ̀ kan nígbà tí ó bá di pé àwọn èèyàn ọ̀rọ̀ náà bàkàrà wá ń sọra rẹ̀, kálukú wa jáde mọ́ aranjú orí ibú. Ẹ ẹlòmíì yóò máa sọ, yóò ní wà táwọn ilé ọ̀lọ́ kóòtù. Ṣé kóòtù nìyẹn fi máa lọ? Ṣé kóòtù ní máa sọ pé lábẹ́yẹ ọmọ ilé kan ní ọ̀ní ọ̀ní? Alhamdulilayi, láìpẹ́ yìí, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin baba Mudir Markaz àti baba àgbà Mufti Diyar. Kọ́lọ́mọba wa jẹ́ kí ẹ̀mí àwọn méjì ogun, kọ́lọ́mọba fi sọ ẹ̀sọ́ wọn kó dàgbà ẹ̀bùn àwọn méjèèjì. Baba Mufti, baba Mudiru sọ̀rọ̀ nípa Mufti, nípa Oníkìjìpá, wípé bàbá tó bí Sheikh Sulaiman Farouk, bàbá Mufti, wọn kì í ṣe ọmọ ilé Oníkìjìpá. Àwọn Oníkìjìpá ò bú èébú, àwọn ò sí kọ́rí kóòtù. Wọ́n mú evidence jáde ní kọ́lá tó mú fọ́tò jáde, fọ́tò bàbá àwọn lélẹ́yìí, Faruku rèé, báyìí ló ti ṣẹlẹ̀, báyìí ló ti ṣẹlẹ̀. Kí ìmáàmù náà mú fọ́tò bàbá wọn jáde. Fọ́tò tí Oníkìjìpá sì mú jáde, fọ́tò yẹn ti pẹ́ bọ̀, wọ́n rí mú jáde, wọ́n rí bẹ́ẹ̀ sẹ́mu jáde, káwọn náà mú wá. Torí ẹ̀yin tẹ́ ń sọ, ẹ̀yin tẹ́ ń pariwo pé ẹ sọmọ inú ayélujára níwọ̀ náà ni. Kí ìmáàmù náà ò mú fọ́tò bàbá rẹ̀ jáde, bàbá wọn kọ́ mú jáde báyìí, kó dẹ̀ sọ ìtàn ẹbí bàbá Fárúkù ni wọ́n sọ ọ̀rọ̀ ní bàbá wọn yẹn. Bàbá Oníkìjìpá ìbáwọn ni wọ́n sọ ìtàn lé bàbá wọn tí ò sí wàhálà.
Ṣé mùsùlùmí ni wọ́ yìí ni? Kírísítẹ́nì ni mí. Ẹ̀yin ẹ̀ ṣe wá gọ̀ báyìí. So nígbà mo wá jẹ́ mùsùlùmí ń sìn, kí n má sọ fact mọ́ ní kí ẹnìkan sọ̀rọ̀ kọ́rọ̀ ká sì tẹ̀lé. Kí lẹ́yìn jẹ́ fi wá pè náà? Kí lẹ́yìn fi wá pè? Ìjẹ́ mùsùlùmí kò ní kí mùsùlùmí gbọ́wọ́ sọ̀rọ̀ tí ò sí ń bẹ̀ ká wá follow rẹ̀. Ọ̀rọ̀ yẹn ò ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn kì í sọ̀rọ̀. Èèyàn jáde, ó ní Kìrìsìtẹ́nì àwọn ni wọ́n ń da mùsùlùmí Ògbómọ̀ṣọ́ láàmú, ni wọ́n ń dà wá rú. Àwa jẹ́ kó yé yín pé kì í ṣe Kìrìsìtẹ́nì, àwa là ń bára wa jà. Ẹ̀yin kan wá ń wí wóróworó ń bí. Ẹ̀yin ní ṣé mùsùlùmí nìwọ ni? Ok, kí mi náà sọ pé lóòótọ́ yín o, ẹ Kìrìsìtẹ́nì o, àwọn ẹ̀yin lẹ́ ń dà wá láàmú lọ́nà wo? Ok, ìwọ yìí, ẹ Sàrà Adédèyí Abdullahi àbí kí náà ń pè ọ́ yìí, sọ fún mi lórí comment section ọ̀nà tí Kìrìsìtẹ́nì fi ń da mùsùlùmí láàmú. Sọ ọ̀nà méjì fún mi, kàn fún mi ní ọ̀rọ̀ kan péré tó fẹ́ gbé Kìrìsìtẹ́nì kó rẹ̀ dákọ̀ Kìrìsìtẹ́nì yẹn. Ẹ sọ̀kan dákọ̀ Kìrìsìtẹ́nì yẹn fún mi, kó rẹ̀ sọ̀dọ̀ tó gbà tó fi da mùsùlùmí láàmú Ògbómọ̀ṣọ́ láàmú. Sáwọn ni wọ́n ń create, àwọn ni wọ́n ń create wàhálà fún yín ni. Àyè ń bára yín jà, mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ẹ̀ bára yín ṣe. Ẹ̀ wá ń sọ wípé ẹ kí ni ń bọ̀ náà ẹ pẹ́ ni yìí. Ibà ikọ́ mo fẹ́ kéèyàn pè sí. Hello, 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 hello. Ẹni kí wọ́n fún wa, ẹni kí wọ́n fún wa ní Kìrìsìtẹ́nì tí ń da mùsùlùmí láàmú. Ẹ ní rí, ẹ ní sọ fact. Ok, ṣé mi jọmọ, èmi ń jọmọlé ayé lára bọ̀ sí mi kì í sọmọ Ògbómọ̀ṣọ́? Ṣé mi ò kí ń sọmọ Ògbómọ̀ṣọ́? Àkọ́kọ́ nìyẹn. Ọ̀rọ̀ tó wá wà lẹ́ẹ̀ ti kú lọ́rọ̀ ilé ayé lára. Ṣé gbà tí ìmáàmù yẹn sọ lórí múbàárì sọ dákọ̀ kí ni sọ? Kò ní Kìrìsìtẹ́nì ní da mùsùlùmí láàmú. Ṣé rí, èmi ò lè blame yín ná. Wàhálà, èmi ò lè blame yín. Ntí kó wa, ètí kó wa yín tẹ́ fẹ́ jẹ, ó jẹ́ kẹ́ gbàgbé tẹ́ fẹ́ jẹ láyé. Tẹ́lẹ̀ ò bá gbàgbé tó fẹ́ jẹ láyé ni kò nílò tọrọ ńlẹ̀ kó máa dọwọ́ bò, kó máa wí kù. Ọ̀rọ̀ tó lè mú wàhálà wá sínú ìlú téèyàn sọ, àwa fẹ́ háyọ̀nù ẹ̀. Ẹ̀yin dìndìnrín kan wọ́n sọ fún wa pé síwọ̀jọ́ máa yí lára ni. Ṣé ẹ pẹ́ ẹ̀ ní ọpọlọ? Sọ̀rọ̀ tí mọ̀mọ́ yín sọ, sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ pé Kìrìsìtẹ́nì ní dà wá láàmú. So káwọn yín náà wá jáde nísìn, nígbà wo ni ìjẹ̀sí fi bẹ̀rẹ̀? Nígbà wo ni ìjà sí fi máa bẹ̀rẹ̀? Ìṣẹ́jú mélòó? Ìbẹ́ ẹ̀ ń mú wá, ẹ̀ ń mú bọ̀ díẹ̀díẹ̀ náà nìyẹn. Ìbẹ́ ń mú bọ̀ díẹ̀díẹ̀ náà nìyẹn. Tí èyí á ṣe bóyá àbí ẹ̀yin kan ẹ bá kàn ya alábòsí ẹ̀dá, ẹ wà selfish, self interest ń bá yín jà. Ṣé tí mo wá sọ nísìnyí ó ti determine pé bóyá àní ẹ mọ̀ jẹ́ àdírágì ẹ̀sìn ẹlẹ́sìn sínú wàhálà tí ń ṣẹlẹ̀ yìí? Kí n jẹ́ Kírísítẹ́nì fèsì ẹ yóò sì wá ní ọpọlọ báyìí. Astagfirullah, ẹ má bínú náà la wà yìí, ẹ má bínú, kẹ́ kí n bú bẹ́ẹ̀ tó pẹ́ ẹni yìí náà bú mi, kẹ́ kí n bú bẹ́ẹ̀. Ó ní sẹ́ Kírísítẹ́nì lèmi ni, ṣùgbọ́n ṣe pé Kò yẹ kí n máa drag irú yín. Àmọ́ tẹ́mi wá torí ẹ̀ fún yín, torí tí yín wá náà. Tí mo torí àwọn tí mo torí ẹ̀ wá ni pé kí ìmáàmù sọ fún wa ọ̀nà tí Kírísítẹ́nì ti gbà tí wọ́n fi pín Islam sí méjì l'Ógbómọ̀ṣọ́. Mo ní mi fẹ́ bú ẹ, so ọ̀nà tí Kírísítẹ́nì ti gbà tó fi fẹ́ pín wa sí méjì àkọ́kọ́ nìyẹn. Táwa ni Kírísítẹ́nì ń gan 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 tí ń pín wa sí méjì, ẹ fún wa ní rísìn, àwa náà fẹ́ ṣe ẹ̀ ń tá a fẹ́ mọ̀nù. Ẹ fún wa ní ẹni tó ń da ìlú rú, àwọn sọ ẹni tí ń pín Islam sí méjì, kẹ́ẹ̀dẹ̀ fún wa ní evidence. Ní tèmi fẹ́ gbọ́ nìyẹn. Kò mi ò tí a bá ti sọ fún wa pé ní báyìí á bá ẹnìyẹn jà, á ní ó fèsì ẹ̀ pé wà á tẹ́ fẹ́ da mùsùlùmí Ògbómọ̀ṣọ́ láàmú. Á sọ fún ẹnìyẹn pé wáyé tẹ́ ń da àwa Ògbómọ̀ṣọ́ wá tẹ́ ń tú wa ká. Ṣùgbọ́n wàláhí tàláhí sùmọ́bìláhí, ẹ̀yin tẹ́ ẹ ní pé àwọn Kìrìsìtẹ́nì ní da Ògbómọ̀ṣọ́ láàmú, alágbàákò ní. Hello, hello. Ah, nọ́mbà ilé ìkọ, ẹ wo, ẹ yẹ kí n àríjì fún nọ́mbà tàbí wọlé, kì í ṣe eléyìí, ẹ gẹ́ẹ̀tì eléyìí kọ́ la fi wọlé. Ẹ wo, ẹ fún mi ìṣẹ́jú kan, I want to arrange the number tí yẹn lè fi pè wọlé. So kí ẹ̀ka máa wá dájú pé kì mùsùlùmí kan ló ń mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì kan, kò sí ẹni tí ó mọ̀ pé àwa mùsùlùmí, àwa fúnra wa, àwa là ń bára wa jà fúnra wa, fúnra wa làṣẹ kí ni là ń bára wa jà. So ìjà tá à ń bára wa jà fúnra lọ kó ẹjọ́ lálọ́ ń kó báwọn èèyàn ẹ fúnra wa yìí. Sínú àwọn ìrẹ̀lẹ̀ báyìí. Fún ara wa là ń bá àwọn èèyàn jà, àwa là ń bára wa jà fún ara wa mùsùlùmí, àwa là ń àwa àwa là ń àwa là ń àwa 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 là ń dára wa, àwa là ń dára wa sí méjì. Àwọn kan sọ wípé ẹ ok fún ok tí bá pé ìmáàmù gan fúnra wọn, inú àwọn tí wọ́n pín Ìsìlámù sí méjì wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe ìmáàmù. Ṣé a ní mufti? Ṣé a ní mufti tó jẹ́ ti Ògbómọ̀ṣọ́ ẹ tí wọ́n yàn tó jẹ́ tọ̀yọ́ State, kí ìmáàmù tó yan mufti tọ̀dọ̀ tiẹ̀ mí? Gbogbo olóyè tí ìmáàmù yàn fúnra rẹ̀, ṣé àti ìní tẹ́lẹ̀? Ẹ wà débi ẹ mọ̀ wá wí wórówóró, ohun tẹ́nu yín ọ̀bá ẹ mọ̀ wí kó wa yín gbàgbé pé gbogbo wa kọ́ òní òun gbogbo wa kọ́ ní gbogbo wa kọ́ la àmọ́ tá à ń ṣe. Ẹ wọ́n ń ṣe àpọ́gàmù yẹn jọ. Àdè máa wá àwọn nǹkan tí ò sí mbẹ̀, àdè máa sọ.
Ní ọdún tí imam táwọn yan àwọn olóyè míì wáyé tí gbogbo yàn jáde kẹ́ ní ìmáàmù, ẹ fẹ́ pín Ìsìlámù sí méjì nìyẹn. Ẹ dákun, fúnra ìmáàmù náà pín Ìsìlámù sí méjì fúnra rẹ̀. Fúnra ìmáàmù ló pín Ìsìlámù fún méjì fúnra rẹ̀. Wáyé tí ìmáàmù lọ yan àwọn olóyè míì fúnra rẹ̀, àwọn olóyè tó ti wà ń bẹ̀, a ní mufti, ọ̀yàn mufti mi ẹ mọ̀kádàmù wàyí sìn ẹ fárúlà mọ̀ gbogbo oyè tí wọ́n ti yàn tẹ́lẹ̀ ní ìmáàmù tún yan tiẹ̀ fúnra rẹ̀. Ẹ àwọn wọlé mọ́ọ̀sì jímọ̀, àwọn nǹkan ò tí wá kírun bẹ̀tẹ̀ lù wọ́n jáde rí. So àwọn tẹ́ lù jáde yẹn, ẹ expect kó tó wá kírun mẹ́ mọ́ọ̀sì yẹn mọ́, àbí àwọn tí wọ́n ń kírun, àwọn tí wọ́n wá kírun tẹ́ ẹ lù wọ́n jáde pé wọn ò lè dé mọ́ọ̀sì yẹn mọ́, ká má kírun mọ́. Ẹ dákun, wọ́n yan mufti gbogbo Ọ̀yọ́ State ní ìlú Ògbómọ̀ṣọ́, automatically mufti ìlú náà ni. Bí ẹ bá mọ ara tá à ń sọ náà nìyẹn. Ṣé before wọ́n ti jẹ́ pé gbogbo ọjọ́ yídì, ọjọ́ ọdún tó fẹ́ kí yídì ni ẹ máa ń jáde, tẹ́ máa wá wí àwọn ọ̀rọ̀ tí ò múra wọn, tí ò jọra wọn. Gbogbo àwọn tẹ́ ti ń ṣe before kó tó di àsìkò yìí ńkọ́, ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ sí láti èní àná iṣẹ́ ni mùsùlùmí Ògbómọ̀ṣọ́ bára wọn ṣe ni, àbí sọ̀rọ̀ yídì lọ́fà. So àwọn tí ẹjọ́ ṣe, ẹ expect kẹjọ kí yídì papọ̀. Apáàtì yẹn, ṣé ibì kan náà, ojú kan náà ti ń kí yídì náà ti gbọdọ̀ mọ́ kí yídì ni ìlú tó tó báwọn. Ẹ wá ní ẹ ojú kan wá ti gbọdọ̀ kí yídì, ọ̀rọ̀ tí ò tiẹ̀ ọ̀rọ̀ náà dán tiẹ̀ lọ́rọ̀ yẹn. Ẹ jẹ́ ìyá gbogbo ẹ lẹ̀ kí ó má sí wàhálà, kó má sí jà. Yídì lè pé 20 l'Ógbómọ̀ṣọ́. Yídì lè kí ni ó lè pé 20 l'Ógbómọ̀ṣọ́. Ah. Ó lè pé 20 ní Ògbómọ̀ṣọ́. So pé ẹ wọ́n ń ya kankan kọ́, nobody. Àwa mùsùlùmí là ń bára, àwa là ń fà, làjọ ń fà á l'Ógbómọ̀ṣọ́. Ẹnì kankan, Kírísítẹ́nì kankan ò bá wa dá sí i. So gbogbo tẹ́ ẹ̀ ń sún wóróworó, tẹ́ ẹ̀ sáà ń sọ pé ẹ àwọn ọmọ ayélujára ni ẹ ni ẹ ń ṣe ìwọ Kìrìsìtẹ́nì ìwọ náà ni njó orí ọ̀pẹ̀ mi. Ní bá jẹ́ mùsùlùmí, ń sájẹ́ fún bàbá rẹ, Ọlọ́run ni mo jẹ́ fún. Mi sì jẹ́ Kìrìsìtẹ́nì, mi ò jẹ́ fún bàbá ẹ, Ọlọ́run ni mo jẹ́ fún. So you can call me whatever, you can call me any name. Ṣùgbọ́n ní ojú tọ̀dọ̀ tí yín, ẹ̀yin lẹ́ ń sọ fact. Ẹ continue, ẹ fà wá náà lẹ́ka máa sọ tá a bá mọ̀ fact. Ó díwájú Ọlọ́run kó wa wọ́n jọ ẹni tó bá kó wa wọ́n ṣe kínni yóò jẹ́jọ́ wájú Ọlọ́run, àjọ sọ tá a bá ń sọ. Ọlọ́run sì wo láàníyàn tí kó wa wá fi ń sọ̀rọ̀ fi dá wa lẹ́jọ́. Èmi máa ń sọ kọ́run wo láàníyàn mi ti fi sọ̀rọ̀. Káyọ̀ owó kan ni wọ́n ń gbé fún mi ni, àbí ẹnìkan ní rán mi iṣẹ́ tí mo fi ń jẹ ni, kọ́lọ́run kó wọ láàníyàn mi kó fi dá mi lẹ́jọ́. Ọlọ́run sì wọ láàníyàn kó wa yín náà tẹ́ fi ń ṣe tẹ́ ń ṣe yìí kó fi dá kó wa yín lẹ́jọ́.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.